Jọ̀wọ́, ṣé mo lè mọ ibi tí mo wà yìí? Mo mọ̀ ọ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Kí lohun tó ń wá? Ò ń wá ọ̀nà, ìdáhùn, àbí ò ń wá ara rẹ? Mo tiẹ̀ ti padà gbàgbé nǹkan tí mò ń wá gangan. Ó mọ ohun tó ń wá, ó kàn ti gbàgbé ni. Kí ni nǹkan tí mo gbàgbé? Àlàáfíà. Àlàáfíà. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀ ènìyàn ló ń wá owó, ọ̀pọ̀ ló ń wá àṣeyọrí, ọ̀pọ̀ ló sì ń wá iyì. Ṣùgbọ́n ní ìkẹyìn, àlàáfíà ni ohun tí gbogbo wa ń wá. Ó dáa, kí wá ní gbogbo eléyìí túmọ̀ sí gangan? Tẹ̀lé mi, jẹ́ kí n mú ẹ rin ìrìn àjò. Kí n tẹ̀lé yín. Ní ibí yìí ni yàrá kékeré kan wà. Àwọn akẹ́kọ̀ọ́ ń yọ̀, olùkọ́bìnrin ń kọ́ wọn pẹ̀lú ayọ̀. Ta wá ni olùkọ́ náà? Ìwọ ni. Olùkọ́ náà fẹ́ràn kíkọ́ni. Ní ìgbà gbogbo ni ó máa ń jí pẹ̀lú ìtara láti wúlò fún àwùjọ. Lóòótọ́ ni, lóòótọ́ ni pé mo fẹ́ ṣe iṣẹ́ olùkọ́ ní àwọn ìgbà kan sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó fẹ́ ní ìgbà kan rí. Kí wá ní nǹkan tó ṣẹlẹ̀? Ìbẹ̀rù ṣẹlẹ̀, iyèméjì ṣẹlẹ̀, ìgbésí ayé sì ṣẹlẹ̀. Ó gbàgbọ́ wípé àkókò yìí ó máa wà nígbà gbogbo. Ta ni ẹ́? Èmi ni ohun tó kù ní ìgbà tí gbogbo àwáwí rẹ bá di ọgbọ́n. Ìyẹn kì í ṣe ìdáhùn. Bẹ́ẹ̀ ni, ìkìlọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ó wà ní. Ta ni ẹ́? Èmi ni ẹ̀yà tó fi gbogbo ayé rẹ̀ dá gbogbo ènìyàn lẹ́bi. Tẹ̀síwájú. Ṣí. Nínú rẹ̀, ìdánìkanwà, ìkorò, àbámọ̀ àti gbogbo ọdún tí a fi ṣòfò ló wà ńbẹ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ rí i. Èmi náà ò fẹ́ rí i. Báwo gan ló ṣe débí? Mo yẹra pátápátá fún ojúṣe. Mo dúró de ẹ̀mí láti gbà mí là. Ṣùgbọ́n rántí èyí, a kò lè yẹra fún ìrora. Ìkorò jẹ́ àṣàyàn. Bó bá ń rokún, bó bá ń rọ̀ṣà, bó bá ń rokún o, bó bá ń rọ̀ṣà o, ọkọ mi, dákun jábọ̀ o, ọkọ mi, má fi mí sílẹ̀ lọ. Kí ló dé gangan tí mo fi ń rí ara mi? Nítorí wípé ọjà yìí kì í ta àwọn àlejò. Àwọn ohun tó bá ṣe é ṣe nìkan ni ọjà yìí ń tà. Ṣùgbọ́n mi ò wá rò bí mo fọjọ́ kan rò rí pé mo fẹ́ dolórin o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó di ẹnìkan tó ń sọ wípé bóyá ní ọjọ́ kan. Ẹgbẹẹgbẹ̀rún ènìyàn ló ń yọ̀ látorí pèpèlé orin. Ṣé o wá dolókìkí? Rárá o, mo di onígboyà. Kí ni ìyàtọ̀? Ọ̀kan jẹ́ iyìn, ìkejì jẹ́ ìpinnu. Ó dáa, ǹjẹ́ o wá kábàámọ̀ ohunkóhun? Ẹ̀rín. Ó dàbí ẹni wípé ò ń wá ẹnìkan. Bẹ́ẹ̀ ni, mo ti ń wá ara mi. Ohun kan náà la jọ ń sọ. Ní inú rẹ̀, àwọn ẹ̀bùn lóríṣiríṣi, ìdámọ̀ràn àti àṣeyọrí ló wà ńbẹ̀.
Ó dàbí ẹni wípé ìwọ ni ẹ̀yà mi tó dára jùlọ. Rárá o, èmi ni ẹ̀yà tó dùn jùlọ. Kí wá ní ìyàtọ̀? Àṣeyọrí ni àwọn ẹlòmíì rí. Ayọ̀ ni ohun tí ènìyàn nímọ̀lára ní ìgbà tí ẹnikẹ́ni kò bá wò. Ọ̀pọ̀ ènìyàn ni ó ń lo ìgbésí ayé wọn láti lépa èyí tí kò tọ́. Ìgbésí ayé ta leléyìí? Ìwọ. Ẹ̀yà wo? Èyí tó ṣì ń dúró àti eléyìí tó ń bẹ̀rù láti ṣe. Ṣùgbọ́n kò sí ohunkóhun níbí. Pàǹbótó rìbótó mo gbọ́ mọ́jọ́, pàǹbótó rìbótó mo gbọ́ mọ́jọ́. Ta ló lè bí tirẹ̀ kó má gbẹ́jọ́? Pàǹbótó rìbótó mo gbọ́ mọ́jọ́. Ọmọ mi àdólówó, ọmọ mi àdọ́lọ́lá o. Ọmọ mi ará mọ́tò fún mi máa rí gùn bẹ́lẹ̀. Pàǹbótó rìbótó mo gbọ́ mọ́jọ́. Bí n bá tẹ̀bà síkùlé o, ọmọ mi kò gbé wọlé. Bí n bá rofọ́ sí yàrá o, ọmọ mi kò bá mi jẹ́. Orí ìyá mi àbù mí lọ́mọ èsúrú kì í yàgàn. Pàǹbótó rìbótó mo gbọ́ mọ́jọ́. Ta ló lè? Èyí jẹ́ ohun tó wù mí gan ní ìgbà gbogbo. Mo mọ̀ ìdílé, ẹbí, àwọn ènìyàn tí mo lè padà délé bá tí n bá darí wọlé látàárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló fi ronú rẹ̀. Kí ló wá fà á gangan tí mi ò fi rí? Nítorí pé ò ń dúró de àkókò pípé, ilé pípé, iṣẹ́ pípé àti ìdánilójú pípé. Mo kàn fẹ́ rí i dájú pé mo múra sílẹ̀ dáadáa ni. Ṣùgbọ́n kò wá sí ẹnì kankan tó múra tán rí. Ó dáa, kí ló máa wá ṣẹlẹ̀ tí n bá ṣe àṣàyàn tí kò tọ́? Kí wá gan ni ohun tó máa ṣẹlẹ̀ tó bá ṣe àṣàyàn tó tọ́? Àwọn ènìyàn máa ń lo àkókò púpọ̀ láti dáàbò bo ara wọn kúrò nínú ìrora. Wọ́n máa ń dáàbò bo ara wọn kúrò nínú ayọ̀ láìròtẹ́lẹ̀. Ta ló lè bí tirẹ̀ kó má gbẹ́jọ́? Pàǹbótó rìbótó mo gbọ́n mọ́jọ́. Màmá ọmọ mi àdólówó, ìyá ọmọ mi àdọ́lọ́lá o. Ó yá, lọ kí o lọ yàn. Mo yan ìdùnnú, mo yan ìgbéga, mo yan oríire, mo yan ayọ̀, mo yan ìfọ̀kànbalẹ̀, mo yan ọlá, mo yan ẹ̀mí gígùn. Ṣùgbọ́n ohun tí ọkàn mi wá láti bẹ̀rẹ̀, òun ni àlàáfíà. Mo yan àlàáfíà, mo yan àlàáfíà, àlàáfíà.